TV wòsùwòbí.
Kábíyèsí Ìṣọ̀lá Kàmárù ní mi. Ọba ní máa ṣàwọn Ìṣọ̀lá dé o. Ẹ̀mí yá ṣe púpọ̀ ẹ̀ o. Gbogbo àtọ̀ ẹ̀ Ìṣọ̀lá o. Ọba Ìṣọ̀lá Kàmárù mi, ọba ní ìmáṣàwọ̀. Gbogbo ìlú Ẹ̀pẹ́ lápapọ̀ mo kí yín. A kú oríire ìlú Ẹ̀pẹ́ o. Ojú wa tó ríire o máa ní fọ́. Akínwùmí à ń bọ̀ dé ní kí yín. À ń bọ̀ dé ní gọ́ọ̀nà. Ọmọ tó ṣe é mú yangàn, àdúgbò fọlọ́ wọn bá. Bó ṣe bá wàá ṣe ìlú Ẹ̀pẹ́ o. Akínwùmí à ń bọ̀ dé. Gbogbo lé lónìí kí ẹ Àyìndé o. Dàpọ̀ mo kí ẹ kí ẹ ọkọ̀ Bọ́láńlé. Ó máa kú àdúró tiwa. Akínwùmí sọ̀lú Ẹ̀pẹ́ di tuntun o. Akínwùmí sọ̀lú Ẹ̀kọ́ di tuntun o. Àyìndé Arábàmbí. Ẹkùn tákìrì gbéra ìníjà. Olú ọmọ gbogbo ìlú Èkó. Àtàbúlé, àtàgbègbè, ibi tó fẹ́, ibi tó ń fẹ́. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ òjò lọ́kọ̀ tàgbàdo. Ìbọn lọ́wọ́ bá ìfẹ́ níyàn. Àdáṣe ní wọ́n mọ ìwà gbọ́dọ̀ wọ́n o. Aṣọdún iléyà ọdún yìí 2017. Ọpẹ́ fẹ́lẹ́dùmarè, ọpẹ́ fọlọ́run ọba. Ojú gbogbo wa tó lọ́dún. Ẹ̀mí wa yìí ó ṣe kú ẹ̀ aṣọ́pọ̀ ọdún láyé. Ìtẹ̀síwájú là wá wà àràbà mi. Ìtẹ̀síwájú là wá wà àràbà mi. Gbogbo ọmọ Ẹ̀pẹ́ ní tilé tókó. Etí inú.
Ìyá alábẹ́ ń bí. Ọpẹ́ ló yẹ kẹ́rú ọdún. Kẹ́rú bá dúpẹ́ orí ẹgbẹ́ mi. Lọ́wọ́ Ọlọ́run ọba o. Ọlọ́run ó ṣeun o. Ọba lánàá, ọba lẹ́nìí, ọba lójoojúmọ́. Ọjọ́ tá a ti ń ṣọdún. À ń ṣojú bí ọba lẹ́pẹ́. Ìṣe ló ń pọ̀ sí lójoojúmọ́ ló ń gbèrú sẹ́mọ́pọ̀ làwọn ọmọ ní fowó ṣe. Ìlú Ẹ̀pẹ́ ò ní bàjẹ́, ìlú Ẹ̀pẹ́ ò ní dàrú. Ẹ̀pẹ́ á sì má dùn sí ìyá ìdè mi wá sí i. Lábẹ́ kábíyèsí, àbí Ìṣọ̀lá mi ká mọ́rù. Ọmọ àní ìmáṣà o. Ìbà ẹni mo ṣe o kábíyèsí. Arọ́bà fi lọ bá ń pa òun, gbogbo arọ́bà fi ń jìyà. Gbogbo wọn ni wọ́n tẹ́. Ìṣọ̀lá Kámọ́rù ọba ní máṣá o. Akínwùmí Àkàndé, ọmọ tó ṣe mú yangàn. Akínwùmí Àkàndé, ọmọ tó ṣe mú yangàn. Ẹni ẹni lẹ́ni ẹni o, ọmọ ẹni ò ṣe ní bẹ̀bẹ̀, káfílẹ̀ kẹsí di ọmọ ẹlòmíì. Akínwùmí Àkàndé lóní kí gbogbo wa pátápátá. Gbogbo ọmọ Ẹ̀pẹ́ ní tilé gbogbo, gbogbo Lagos State lápapọ̀ látẹ̀pẹ́ títí dé Badagry, Ìkòròdú. Títí dórí ilé Agége o, Alágbàdo o, Badagry, Ogun State lọ́hùn. Badagry tó wọ Benin Republic, èyí tó wọ̀ Jẹ̀bú bí. Akínwùmí ní kí gbogbo wa o, ó là kú oríire o. Ó ní congratulation wa kú ọdún gbogbo wa. Akínwùmí Àkàndé, ọmọ tó ṣe mú yangàn. Gbogbo èrò tó bá kárí Lagos State lásìkò yìí. Ẹ wọ̀ tún, ẹ wò sí, ẹ wò kékeré, ẹ wọlé. Ìwọ́n tó bá ń bọ̀ bí láti Victoria Island, gbogbo etí ọ̀sà tó fi dájà. Ojú inú, yìí tójú bá rí, Àyìndé Wàsíù ló yẹ kẹ́nu ó máa sọ. Ẹ wò. Akínwùmí Àkàndé, ọmọ tó ṣe mú yangàn. Kábíyèsí, Ìṣọ̀lá Kámọ́rù mi, ọmọ ní mọ́ṣọ́, bá mi Ìṣọ̀lá. Gbogbo Ẹ̀pẹ́ á kú oríire. Gbogbo Ẹ̀pẹ́ pátápátá kú oríire o. Ojú wa tó rọ́dún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé. Ìṣọ̀lá Kámọ́rù ọmọ ní mọ́ṣọ́. Gbogbo ọba, gbogbo ọba. Alọ́dúnpadé, bá mi Ìṣọ̀lá.
TV wòsùwòbí.